Ẹ̀rí ẹ̀tọ́ yìí. Ẹ lóbi ẹ wá ń ka kírìnjìgbìn wájú mọ́sálásí tèmi. Ẹ tí n bá ka tàbá tiẹ̀ dá ẹ lànà ni ẹ lànà ni.
Ẹ ṣe sùúrù bàbá màmú, ẹ ṣe sùúrù, ẹ dákun. Àdúrà náà la máa fi ràn án lọ. Ẹ ṣeun.
La ilaha illa anta subhanaka inni kuntu mina zalimin.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí a ti gbàgbọ́ pé kò sọ́ba mi àfọlọ́hún ọba.
Àfọlọ́.
Ṣé kírìnjìgbìn tán sì òrìṣà ni?
Kọ́lọ̀.
Abami.
Allahu akbar, Allahu akbar. Allahu akbar.
Bó ṣe rí mo ti ṣàlàyé. Rihanna ta.
Ó tẹ̀ ní ìkọ̀kọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, Imam. Àwọn nọ́fìlà wo lèèyàn lè máa yàn lẹ́yìn rẹ̀?
Ìṣúrọ́ọ̀kì nìyẹn tóun bá ṣẹ̀ṣẹ̀ yọ rákà mẹ́rin ni sálámù méjì. Sálámù. Òun kọ́ mi lóyún.
Bàbá mi,
Bàbá mi, ìjọba wo ló wà bẹ́ẹ̀? Bàbá bàbá mi, bàbá mi.
Ń gbọ́ lékè, ṣé ó tọ́ ni?
Bá a ti rí nu. Bá a ti rí nu.
Níbo náà wà?
Ọbẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni.
Ṣé lóòótọ́ ni? Kí ló dé? Ẹ gbọ́, kí ló dé bó ló jẹ́? Kí ló dé?
Ẹ̀gbọ́n mi ti jùlẹ̀. Ẹ̀gbọ́n mi ti jùlẹ̀.
Iná jẹ́ mi! Iná jẹ́ mi! Iná jẹ́ mi! Yẹ́! Yẹ́! Iná! Iná lọ! Ẹjẹ́ lọ! Ẹjẹ́ lọ!
Ọmọ ọlá yóò kúkú dáa fún ọ. Sórí kiri ju tàná lọ o. Bó ṣe kiri lánàá, bó ṣe tà lánàá, bẹ́ẹ̀ náà ni kò ṣe kiri lẹ́nu kó o ṣe tà. Pàdé tà lágbára Ọlọ́run. Ó tà lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Ọmọ ọlá káre, tètè tètè yá lọ yẹn lọ. Ọmọ ọlá káre o, ajé á wá o, ọ̀tà o.
Àmì ó dàbọ̀.
Ọmọ ọlá ló jẹ́ Àríkẹ́. Ó ṣe wọn kọ mi. Orí ọmọ ajé nu yóò kúkú dáa fún ọ.
Ilé gbọ́dọ̀ rí wọ́wọ́, ara mi ní kẹ́ ẹ wò. Ìyàwó ilé ò gbọ́dọ̀ rí wọ́wọ́, ara mi ní kẹ́ ẹ wò. Ìyàwó ilé ò. Ó ti rẹ̀ mí.
Kàkà kó rẹ̀ mí, màmú rẹ̀ ròdò ni. Ara mi ní ẹ wò, ìyàwó ilé gbọ́dọ̀ rí wọ́wọ́.
Ẹ kò sí wàhálà, jẹ́ kárí next week gbà yẹn.
Àlàáfíà fún yín, alàgbà, alàgbà.
Àlàáfíà fẹ́yìn náà, àlàáfíà fẹ́yìn náà.
Ó ní mi ìmọ̀ bóyá lè fún mi ní ìṣẹ́jú péréte nínú ìṣẹ́jú tẹ.
Ẹ sà, ẹ sọ nǹkan tí ẹ bá fẹ́ sọ, mo ti understand yín, ẹ sọ.
Ọlọ́run fi hàn mí wípé lóòótọ́ ẹ tóbi, àmọ́ tẹ́ ẹ bá tún ṣe oore fún ẹni tó kéré jù ní àyíká yín, àbá dára gan.
Torí pé Ọlọ́run á fi tú sí ọ̀nà tó tún le ju bí ó ṣe wà lọ. Àti wípé ẹni tẹ́ mọ̀ pé ó ní ìdí ìrànlọ́wọ́ ní àgbègbè yín, ẹ ṣoore fún un, Ọlọ́run á sì gbé yín ga. Alàgbà, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀.
Ẹ mú òkú bóyá nǹkan mi kù tẹ́ fẹ́ sọ.
Rárá o, ègbé ni fún ẹni tá a fi rán tí kò jẹ́, ègbé sì ni fún ẹni tá a fi rán tó ń sọ.
Pípẹ́ ni tó bá wà ní sàkání mi kí n ràn wọ́n lọ́wọ́, abẹ́ni tó bá nídìí oore látọwọ́ mi kí n ṣoore fún un.
Ní sàkání yín, ẹ nawọ́ oore sí i, ẹ ṣe fún un, torí wípé nǹkan ẹ ṣe yẹn ẹ lè rí gbà ní ìlọ́pọ̀lọpọ̀.
Thank you so much, ẹ ṣé gan sir.
Alàgbà, ẹ̀yin ni mò ń bá wí, ṣé ẹ gbọ́ mi?
Ẹ̀yin náà ni mò ń dá lóhùn. Àbí mi sọ̀rọ̀ sìn?
Bẹ́ẹ̀ ni ẹ sọ ọ́ sà. Àlàáfíà fún yín.
Ẹ jọ, ṣé mo lè fún yín ní bí owó kan bí i 5,000 kí n fi ránṣẹ́ yín lọ́wọ́?
Alàgbà, ọ̀fẹ́ ni Olúwa fi fún ni, ọ̀fẹ́ náà láti fi fún ni.
Tó bá pé 20 nǹkan?
Náà sọ̀rọ̀ fún mi.
Mo mú mi pé kí n fún yín ní bí i 20K.
Bàbá, Ọlọ́run á wà pẹ̀lú yín. Àlàáfíà fún yín. Ẹ wá wo ohun tí Jésù ṣe. Ẹ wá wo ohun tí Jésù ṣe.
Ara mi ni ẹ wò. Ìyàwó ilé.
Mo ti pè ọ́ pè ọ́ pè ọ́, mo ti rán àwọn ọ̀rẹ́ rẹ sí ẹ láìmọye ìgbà. Wọ́n sì jíṣẹ́ tó kò fi wíwọ́ ṣaláì gbọ́ ni kí la dé.
Wọ́n kúkú jíṣẹ́, àmọ́ màmí ò fààyè gbà mí. Kékeré yìí lójoojúmọ́ náà ni, àfi k'Ọlọ́run kó ṣàánú.
Ọlọ́run ti ṣàánú ẹ̀, Ọlọ́run ti ṣàánú rẹ̀. Ìwọ ló fẹ́ rí. Ọlọ́run ti gbáláwo rẹ kọ́ ọ. Àánú rẹ ló dúró yìí. Ọ̀rẹ́, èmi ṣetán láti ṣàánú rẹ ni mo ṣetán láti fẹ́ ọ yányán. Wọ́n wo ibì kankan èmi náà ni mo fẹ́ ń fẹ́ ọtán yányán ni tí ń ṣàánú rẹ. À igbó orí rẹ ń kọ́kọ́ gbà ń dùnú, ń fowó dùnú, ń fowó tún ọ ṣe tó mọ̀ ọdán jù báyìí sórí bó ti mọ́lá ó tún mọ́ jù bá ń lọ. Àmọ́ gbogbo kí n gbá ó lè máa fẹ́rù mi lábàá yìí kó mọ ru kíní kiri, kó mọ ní káwọn èèyàn mọ wo kó mọ wọ ara rẹ o, kí bá lè wọ ara rẹ o. Kí ni ń ṣàánú rẹ, wọ́n fojú fo.
Wọ́n ló máa rò.
Orí bẹ́yàn bá ń ro nǹkan, àìmọye nǹkan lèèyàn rò tí ń dí kókó. Sẹ̀mú a máa dí kókó mọ́yàn lọ́wọ́ àti gàrí. Mọ́ rò ó, àwòrán mọ́ rò ó ní òdì kókó. Sọ fún mi pé o ti gbọ́, o sì ti gbà, ká sì máa bá rìn àjò lọ.
Ẹ jẹ́ ń lọ rò, ẹ jẹ́ ń lọ rò, màá sọ fún yín.
Kò sì ní dí kókó mọ́ lọ.
Kò ní dí.
Kò sì ní pẹ́. Wọ́n dà, wọ́n bá lọ rò ń gbà.
Ó dáná, ọjà mi yóò pọ̀, jẹ́ kí n tètè rí lọ́ta.
Ara mi ni ẹ o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fẹ́ kú? Ṣe bí ẹ̀ṣẹ̀ rán mi jáde sí pé kí lọ ra nǹkan wà ní? Kí ló dé? Màmí, bá mi sọ̀rọ̀, kí ló dé?
Fọláṣadé.
Màmí.
Kí ni ò tó rò? Èmi nìkan àti wọ àdágbé àdáfà. Ìwọ náà ló tún ràn mí lọ́wọ́. Ó tún bá mi kiri aṣọ. Ṣé kó wá tó rò? Kò sí kankan látìgbà tí bàbá ẹ ti kú. Kí kò tó rò ní.
Màmí, mo fẹ́ kí n máa rò báyìí. Tí bá rò báyìí, kí ló fẹ́ kí mi máa ṣe? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ kí n mọ̀ wípé èmi kan ṣoṣo tẹ̀bí yìí lójú ẹ̀mí yín máa dirú máa dìgbà fún yín. Gbogbo àdúrà yìí lórí mi, Ọlọ́run máa jẹ́ kó wá sí ìmúṣẹ. Ìyá yìí pọ̀ jù, màmí, ẹ má gbé mọ́. Màmí ọ̀.
Gbogbo nǹkan tí wọ́n sọ fún mi, tó bá lè gbọ́ mi dáadáa. Ó gbádùn bàbá yẹn, ọ̀rọ̀ etí rí tọ́jú, rí tọ́jú ara. Mi ì mú léré mọ́. Ó dá mi lójú pé mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́, mo lè fẹ́ tọ́jú ẹ̀ ni. Irú abọ́ kínní, wọ́n wọlé. Wọ́n bá ti ń gbé lé ẹ lórí nílé, wọ́n ṣáà máa gbé bọ́n bí èmi á máa gbà, máa sanwó ẹ̀ fún ẹ. Tó bá lè wọ̀ bá wà ń bẹ̀ kó máa wọ̀ tiẹ̀.
Ṣáwa máa gbowó ẹ̀ lọ́wọ́ mi. Mo nífẹ̀ẹ́ ni. Nígbà nífẹ̀ẹ́ máa dára mi láàmú pé mo fẹ́ máa ṣe orúkọ báyìí.
Iṣu rẹ lọ́wọ́ ẹ̀, ọ̀bẹ rẹ lọ́wọ́ ẹ̀. Mo ti sọ gbogbo ọ̀rọ̀ ayé mi fún ẹ. Kò sí nǹkan kan tí mo fi pamọ́ fún ẹ. Àdúrà kí n má kábàámọ̀ òun ni mò ń gbà bí mo ṣe wáyé.
Mo fàbámọ̀ lẹ̀, èmi àti ọ̀sẹ̀ kí n sọ̀rọ̀ àbámọ̀ kẹ̀ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀. O ò lè kábàámọ̀. O ò lè kábàámọ̀, o ò lè súnmọ́ àbámọ̀. Má worry. Máa fún ẹ lówó, máa fún ẹ lówó ilé ìsìn. Kó da gbogbo aṣọ yẹn lẹ, abọ́ nìkan ló máa gbé lọ lẹ́kọ̀ọ́ tó lọ fún wọn lówó lẹ́ wọ́n rò pé ó tún ti ta tán. Yàrá mi àti wọ́n máa ṣe tó máa ṣe bẹ́yìn.
Fọláṣadé,
Mami,
aṣọ yìí ìmọ̀ye tá a lè ta aṣọ yìí Fọláṣadé, ó lè tó tèlò báyìí.
mami, ẹ̀yin náà mọ iye tẹ́ rà.
Ìwọ náà mọ̀ye tara, ṣùgbọ́n mo fẹ́ kàtà níbi ìlọ́po méjì.
Mami, múrí 5 yẹn kéré o. Ó ti jẹ́ ká ta bóyá bíi múrí 5.5.
Mo jẹ́rìí ẹ̀, mo tiẹ̀ mọ̀ dáadáa, ó kúkú tà tí ó le dáadáa.
Gbogbo àwọn aṣọ ló dá ló dá ló dá yìí, ṣé wọ́n á máa fi náà kùnà lórí mi ni?
Mo kú jẹ́rìí ẹ̀, mo mọ̀ dáadáa.
Alájẹ́ àwa Ọlọ́run máa bá wa sá.
Kí ló mú ọ? Ṣadé! Kó mọ̀ jẹ́ pé ní tí mo rò sọmọ yìí ló fẹ́ ṣe yìí o. A rí nǹkan. Fọláṣadé, Fọláṣadé, ọ̀rọ̀ rẹ tó fura báyìí o. Ṣé kìí ṣe pé o ti lóyún?
Kí lè pè?
Ti fẹ́ra kù?
Fẹ́ra. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Oyún ni.
Ah! Èmi Ọlọ́run máa jẹ èmi ò lóyún o. Mi lóyún o. Bó ni mo ti ṣe máa ń ta ní àbọ̀ máa ń ta mọ́ èèyàn ni.
Ṣadé, wọ́n máa ń fún yàn ni èyí rí ihe tó bá fẹ́ gbọ́.
Mami, ò lóyún.
Mo ló lóyún. Jẹ́ wọ́wọ́ rẹ̀. Sójú mi fún mi, ó ti lóyún. Ó ló ti lóyún.
Mami, ẹ̀wọ̀n mi ò lóyún, fẹ́rẹ̀ mi ni.
Ó fẹ́ rí ọ. Fọláṣadé, ó fẹ́ rí ọ. Sójú mi fọ́ ni, ṣé ìmọ̀ kí ìmọ̀ kan tí ń bẹ lára rẹ ni? Sọmọdé ni mí ni. Ọ̀dà Fọláṣadé, jẹ́wọ́ fún mi. Tá ń fún ọ lóyún gan-an, mo fẹ́ mọ̀.
Èmi mo fún lóyún.
Wọ́n ló fọ́mọ mi lóyún.
Fún ta ni? Ta ni tọ̀hún? Ta ló fún lóyún?
Ẹ wò màmí, ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ tá ń gbà bí ẹni gbàgbọ́ tí ṣe rí èmi àti ẹjọ́ ń ṣe wọléwọ̀de ni àdẹ̀ tí bá débi gẹ́ mo ti bùn lóyún báyìí, ó dẹ̀ wùn mí kí n fẹ́ ni.
Kí ni?
Òun ló fún mi lóyún.
Fún kí ni lóyún? Oyún kí ni? Mo mọ̀ pé ó yá ni. O ò lè fún lóyún, o ò lè fẹ́. Ẹ tí mọ̀ nǹkan kan.
Rọ́mọ.
Ẹ jọ kí ni ọ̀rọ̀ tẹ́ ń gbà bí ẹni gbàgbọ́ tí iná ṣọmọdé níbí ni àbí mo járòbó. Mo lé mi mo fún yàn lóyún, ó wùn mí kí n fẹ́ ni.
Kẹta ni. Ń gbọ́. Òun ẹ̀ kó o fẹ́. Ọjọ́ àdálẹ́. Ọjọ́ àdálẹ́. Ohun ọmọ yìí kó fọmọ mi.
Bẹ́ẹ̀ ni, yóò fẹ́.
Nínú àbàwà yìí.
Ó di dandan yóò fẹ́ ni, ó máa fẹ́ Ṣadé. Yóò fẹ́, tí ò bá fẹ́ lójú yín, yóò fẹ́ lẹ́yìn yín.
Bàbá láàárọ̀ lẹ wá pa. Torí tẹ bá rò bẹ́ẹ̀ máa pa mí, ìwọ àti yẹ ẹ̀ lè pa mí o. Èmi mo bímọ mi, mo sì mọ ọkọ tójú mi rí lórí ẹ o. Ẹ wà pa mí torí pọ́ fún ẹ. Mo ló bùn ọ ni. Ó yá ẹni bó o bá ṣe máa ṣe ni. Má gbé oyún ẹgbẹ́rẹ́ kan wá bọ́mọ mi o.
Ìyá Gani, mo rò pé ọ̀rọ̀ ẹnu yín dà ni, ọ̀rọ̀ ẹnu yín ò dáa. Ṣadé, já lọlé, já lọlé, já lọlé, já lọ, já lọ, já lọ. Màmá, yóò fẹ́.
Mi ò dàgbà tó ni, mi ò dàgbà tó lẹ́sẹ̀ bá sọ pé èèyàn báyìí ni mo gbọ́dọ̀ fẹ́.
Ó ò lè fẹ́.
Torí kí ni?
O ṣé o bàbá ọkọ mi. Wo ọmọ ìjòyè wà ń bẹ̀. Àwọn ọmọ ọlọ́lá wà ń bẹ̀. Ó ráwọn yẹn ni. Ọmọ ní gìgìrì sẹ́yìn lọ fẹ́.
Kí n tèmi àtọmọ òjòyè, ọmọ òjòyè ohun mi, ọmọ èèyàn jankan-jankan kankan ohun mi, jankan-jankan tèmi nìyẹn. Kí wàá ní wàhálà yín?
Ṣebí lójú ẹ̀mí mi. Ẹ àwọn náà ti sọ. Wọ́n ti ní bí ò bá fẹ́ lójú mi, ó fẹ́ lẹ́yìn mi. Kò sí wàhálà, èmi ti fara mọ́. Ẹ jẹ́ bó ti lóyún sáyé.
Tí ni Adẹ̀bí
Yóò lọ bí sọ̀rùn.
kí lẹ wí sí iná?
Màámi.
Àjọkẹ́, Àjọkẹ́, ṣé o máa pòrì mi? Dákun, kí ló wá dé ọdẹ fojú kó mi mọ́lẹ̀ tó yẹn?
Ẹ jọ̀ọ́, ta ló ń pè mí ná?
Èmi ìyá Gani ni.
Ìwọ ìyá Gani?
Èmi ni.
Jọ nítorí Ọlọ́run, ṣé wọ́n ń forúkọ ẹ̀ gbowó báǹkì ni? Sọ fún mi. Ṣé bíbí ba ilẹ̀ jókòó ìyàtẹ̀ jókòó ranù sí nígbà tí Gani ń fún Ṣadé lóyún? Ṣé rí nǹkan kan ṣe sí ni? Ẹ dá mi lóhùn. Ẹ rí nǹkan kan ṣe sí mo wá ń kọjá wá ń pe Àjọkẹ́. Ẹ wọ ọjọ́ tí n bá tún gbọ́ Àjọkẹ́ ní ẹnu yín. Ìyá òṣìrà dáadáa yìí.
Àmọ́ Àjọkẹ́, kò wá yẹ kó o bínú tó yẹn, kò yẹ kó o bínú tó yẹn rárá, torí pé tọmọdé méjì bá wà tí wọ́n bá ń lé nǹkan, ẹnìkan ló máa já mọ́ lọ́wọ́ o. Àmọ́ ọmọ tó fún lóyún yẹn kò ṣe pé bóyá ọkàn mi, inú mi ò dùn sí wo àti wọ́ ìyá rẹ̀ àti bàbá rẹ̀, gbogbo yìí ìwà yìí bá mi lára mu, torí wà ètùtù bí àdàbà ó tẹ́ mi lọ́rùn. Àmọ́ ṣé o rọ́mọ yẹn, ó bùn lóyún ni, kò lè fún lóyún torí pé lójú ẹ̀mí mi kò ní í fẹ́.
Mo ti gbọ́ yín, bó ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ìjọ́kíjọ́ tí n bá tún kọjá ń bí tẹ́ ẹ bá pe Àjọkẹ́, nǹkan tí mo máa ṣe fún yín ní ọjọ́ yẹn, ara yín àkọ́. Ṣe ti gbọ́ yín, ìyá burúkú, ìyá òṣì, ìyá dáadáa ìyá òṣì.
Àjọkẹ́, Àjọkẹ́, mo ṣe ń jó tẹ́ òun rè o, òun ló bú mi, wọ́n bú àkọ́dà. Mo mọ̀ yìí pé tó bá jẹ́ pé ìgboro ló ti pàdé mi, àáyẹ̀yẹ́ mi ju báyìí lọ. Gani, Gani, wo aṣojú èmi àti ẹ, mo tó dáa tó ṣe rọ̀gbọ̀dọ̀.
Àkó oríire.
Ọlọ́run ṣeun.
Ó wà ní ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni.
Mo dúpẹ́, mo dúpẹ́ o.
Ọmọ mi ń kọ́?
Ìyá wa. Àmọ́
Ti rí i, ó dáa náà, bámọ tèmi ń bẹ. Ẹ dákun, ṣé mo lè wọlé?
Ẹ̀yin lè wọlé, àmọ́ kókò ìyàwó kó dúró náà.
Kó yá dúró, yá dúró ni.
Kó dúró ni.
Màámi, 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 ẹ má bọ̀ báyìí, ẹ má bọ̀.
Gani.
Ẹ dúró bẹ́ẹ̀, ẹ má kí mi, ẹ má kí mi, oníṣẹ́ yín ti jẹ́, oníṣẹ́ yín ti jẹ́, ẹ wí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Abiyamọ màlẹ̀ yín náà, abiyamọ màá ní yín, ẹ wí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ sọ fún mi, ẹ sọ fún mi pé oyún inú ọmọ yẹn kò ní rí bí. Ó bí o, àmọ́ ọmọ ti padà. Ẹ ṣé, mo gbọ́. Ẹ ṣeun.
Gani, gbogbo nǹkan ni mo gbà. Wọ́n sọ mí lórúkọ tá yóò sọ mí. Mi mọ kankan.
Mi ò wá mọ ohun tí mò ń sọ. Mi ò wá mọ ohun tí mò ń sọ. Ẹ múra sí i, ẹ múra sí i. Ìmúlẹ̀, ìmúlẹ̀ jàre, ìmúlẹ̀ jàre, ìmúlẹ̀ jàre, ẹ múra sí i. Yẹn mọ̀ pé kí àkọ́ṣẹ́ mi nìyẹn. Ẹ dẹ̀ ti pa báyìí. Ẹ kí ló dé? Kí ló dé? Mo parọ́ mọ́ yín ni, àbí mi mọ ohun tí mò ń sọ? Mo jàre.
Mi ò sáfẹ́ sọ mí lẹ́nu ṣá. Ó ṣàfẹ́ pè mí lórúkọ tá yóò. Gani.
Àǹtí mi, ẹ̀gbọ́n mi sọ fún mi pé kẹjọ jọjọ́ rọ̀ kẹ́ tó jáde.
Ara rẹ̀ rèé o, ẹ̀gbọ́n rẹ̀ tún ti bẹ̀rẹ̀ o, ẹ̀gbọ́n rẹ̀ tún ti gbèsè rẹ̀ dé o. Lélẹ̀ tí mo ti gbẹ́rẹ́, tí mo ti kàn dúdú, tí mo ti wò pa ń lo òde, àmọ́ kò burú, bó bá dọjọ́ rọ̀ á mú lọ jẹ́ ń wọlé.
Àǹtí mi, ṣé ẹ ti gbọ́? Tí àǹtí Sadé tó bímọ tí ó sì.
Mo gbọ́, bó ti wọlé dùn àná, kò sí ní táàbọ̀ lọ́nfà.
Ṣẹ̀dẹ̀ ti gbọ́ wọ́n ní ìyá bọ̀dá Gani ló ṣépè fún àǹtí Sadé tó fi bímọ tó fi rí wọn.
Àjọkẹ́, lẹ́nu rẹ̀ nítorí ń pọ̀ jẹnu rẹ lọ o. Dákun méje tí mẹ́tò bọ̀ ọgbọ́n gbogbo tó ń wí yìí o. Mọ̀ wí bẹ́ẹ̀ mọ́, ọmọ kékeré ara rẹ ní o. Mọ̀ wí bẹ́ẹ̀ mọ́ o. Ọmọ tó wíwú ẹ̀ níjọ́ kìíní àná, wọ́n bẹ́rí rẹ̀ fógun ni. Dákun mọ̀ wí bẹ́ẹ̀ mọ́ o. Ìfẹ́ tí mo ní fún ọ ní o. Bí bẹ́ẹ̀ kọ́, n ò mọ tí n bá lè ṣe fún ọ. Ó yá mọ̀ lélẹ́yìn. Ó ní kọ́bọ̀kọ̀bọ̀ ọmọdé kékeré ní tí bọ́n lọ. Òun ló mà jẹ́ ẹranko.
Ṣadé, látàtàárọ̀ tí mo ti dé, ó ní kó yọjú sí mi. Ó dà, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ọlọ́run máa ṣèyí tó dáa
Lágbára Ọlọ́run, èyí tó máa dúró tiẹ̀ Ọlọ́run máa ṣe é fún ẹ. Even ọ̀rọ̀ ẹlẹ́mi àti màmá ẹ̀ ń sọ nínú ilé látẹ̀ẹ̀kan. Ṣó ti gbọ́? Má kárí bọnú mọ́ o. Ṣó ti gbọ́?
Ẹ ṣeun alájà. Ẹ tẹ wá mọ̀ nǹkan tí ń ṣe mí. Alájà, ẹ dákun. Tẹ bá lè ṣèrànlọ́wọ́ kan fún mi. Mo fẹ́ kọ́ ọmọ yìí kó yẹra nínú àbá wa yìí. Nítorí pé kí ni, torí àwọn ọ̀rẹ́ rẹ̀. Òótọ́ lóòótọ́ wọ́n mọ̀ pé ó ti bímọ ṣaláìsí. Nígbà tó bá yá nísìn tó tún gbàsọ ọ̀rùn tó tún kiri wọn ló tún lọ pé ibi tó ti róyún he ní tó ń lọ ọbẹ̀ ibi tó ti gbóyún. Tẹ bá lè bá rọgbọ́n dá sí i.
Ó dà ìyá Ṣadé, ẹ má ṣe ìyọnu.
Tẹ kó làbá. Dá ti gbọ́, ti gbọ́.
Ṣe ti gbọ́? Láìpẹ́ láì jìnnà ẹ gbé sí ayọ̀.
Ẹ ṣé, ẹ ṣé alájà.
Fọláṣadé, má ronú mọ́ o.
Alájà, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ kú fẹ́ o, ẹ ní dààmú o, ẹ kí ilé o, ẹ ṣeun o. Fọláṣadé.
Bẹ́ẹ̀
Ọdún kí n wò náà ni.
ó dà bẹ́ẹ̀.
So àǹtí wa, kí lórúkọ yín?
Fọláṣadé ni.
Fọláṣadé. Orúkọ yẹn fine gan-an.
Ẹ ṣé mà.
Mo rò pé Alájà ti ṣàlàyé everything nípa wa fún yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé orí mi wá bóyá tóbi tó yìí? Feel at home. Ẹ má ro anything pé yóò ṣara wa o, ó ti di ẹ̀jẹ̀ wa bó ṣe wọlé yẹn. Ẹ anything tó bá fẹ́ lásìkò tó bá fẹ́ béèrè lọ́wọ́ mi, kò ṣe bó ṣe wọ̀n ẹ́. Because alájà tó mú wọn ṣèyàn bẹ́ẹ̀ sí wa rárá rárá. Ìwà wọn dẹ̀ da gan-an. So mo sure pé ìwà tiwọn náà ni wọn náà wà àbí?
Bẹ́ẹ̀ni.
You just check it. Ó wà ń bẹ̀ sà. Not quite long. Okay, no problem. Kò sí wàhálà sà, kò sí wàhálà sà. Yes. Ẹ ṣe ni wá. Ẹ dé. Nǹkan kọ́kọ́ ẹlẹ́sẹ̀ mẹ́ẹ̀lẹ́kan nígbà tó fẹ́ kọjá. Jàǹkárí wọ̀ wà níbi tó ń yà fún. Wọn ò fẹ́ kọlu ilé. Kí ló ń ṣe tó ń gbọ̀n tó ń gbọ̀n tó ń gbọ̀n? Ṣadé, láti sìn lọ nínú ilé yìí, má máa ríra ẹ bí ọmọ ọ̀dọ̀ bí ọmọ ọ̀dọ̀. O ti gbọ́? Mo lè má lè bí ẹ lọ́mọ. But I want you to see yourself as the part of the family. Tó bá ríra ẹ gẹ́gẹ́ bí part of this family, á ní bó ṣe máa máa ṣe. Irú eléyìí tó fẹ́ wojú mi, wojú mi. Irú eléyìí tó ń ṣe tó ń kúnlẹ̀ tó ń ṣe bí epo fẹ́ kọlu pílà yìí. No! Má ṣe bẹ́ẹ̀, àlejò lè wá, anybody lè wá láti ta. Mi ìfẹ́ kẹ́nìbọ̀dì rí ẹ gẹ́gẹ́ bí pọ́nmọ̀dọ̀ ni ẹ́. Rìn bí ọmọ, rìn bí ọmọ. Ṣadé padà. Ọmọ nínú ilé yìí kò ní sáré. Àbí mi lówó lọ́wọ́? Mo ní díẹ̀, ọmọ olówó ń sáré rìn. Rìn bí ọmọ inú ilé kò rìn bí ẹni tí bàbá ẹ̀ lówó. Ṣadé padà. Ọmọ olówó ń wọ́rìn. Ìrìn tó ń rìn bí kan ọ̀pẹ́rẹ́tì ẹ̀ má rìn bẹ́ẹ̀, rìn gángan bí ẹni tọ́lọ́run kẹ́ tó jẹ́ wípé wọ́n jọ nílé ìní. Rìn. Wẹ́ ò lè máa lọ, but next time ọmọ òkè yọ̀rìn máa lọ máa lọ máa lọ máa lọ máa lọ. Àwàrí ó tún ti méré, ó ti mọ́ra. Next time tó bá tún ṣe báyìí tó bá rí bákan lára mi máa lé ẹni o. Kò sí nǹkan tó dàbí kí wọ́n tọ́ èèyàn dáadáa láti lé.
Ilé Ọlọ́run bá mi fún yín lálàáfíà. Lágbára Ọlọ́run ara yín máa yá, lágbára Ọlọ́run ayọ̀ lẹ́ máa rọ́mọ yín. Kọ́ńdẹ̀ gbàgbọ́ náà ẹ ti pẹ́ jù ú.
Ìyá wa.
Màmá, gbó.
Ìyá wa, ẹ dìde kí ẹ máa
Ẹ pẹ̀lẹ́.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ gbọ̀n.
Ẹ pẹ̀lẹ́, Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ìyá wa.
Bá wọ ọmọ mi. Bá wọ ọmọ mi.
Á bá yín pé wọn.
Bá ń wá. Ẹ kéwèé kò lè yé yín ni. Ikú òdòjọ́, àrùn òdòṣù.
Àwọn ọmọ mi.
Ìyàwó, irú ọ̀rọ̀ wo lẹ tún sọ yìí?
Ìyá wa,
Ẹ ń dẹ́rù bà wá.
Ẹ ní kú lágbára Elédùà, ẹ ní kú báyìí.
Àwọn ọmọ mi.
Ìyá wa, wọ́n máa wálé.
50 tons, sir.
So kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ìlú la ní gbọ̀ngbọ̀ngbọ̀n.
A ṣì ní 1,500. So a yọ kúrò ní
1,500. 1,500. That means I look at bí abi kan bí 1.2, right?
Yes, sir.
Àìwọ̀ òkè pẹ̀lú 50 yẹn àbí?
Bẹ́ẹ̀ ni, sir.
Ah, kí ló tún kó ta tún nídìí bẹ́ẹ̀?
Marble, sir.
Marble.
Bẹ́ẹ̀ ni, sir.
Oṣù ọ̀pá need marble.
Tómi ti ń jẹ.
Ìtàbó.
Site, sir.
Site wo?
Tọ̀dọ̀ wa tá a ṣẹ̀ ṣe tán, sir.
Níbo ló wà?
Ibẹ̀ náà la ti ń bọ̀, sir.
Nígbà wo?
Láìpẹ́, sir.
Ìwà ta ni?
Èmi àti yín, sir.
Màá ń bọ̀ láti bò. Ṣòrí pé o mọ nǹkan tó ń ṣe mọ́.
Sorry, sir.
Ṣòrí pé o concentrate pẹ̀lú nǹkan tó ń ṣe mọ́.
Sorry, sir.
Sorry for yourself. Listen, anytime tó bá wà nínú ilé mi àbò wà láyìíká mi tí ojú èmi àti ẹ ò bá dúró níbi tójú ẹ ń ṣiṣẹ́ káàkiri, then you are fired. Ìwọ má kí mi. Ẹlẹ́dàá ẹ máa dúró báyìí, ó máa rí bí èèyàn tó máa padà dọ̀bálẹ̀ fún ni pé ẹlẹ́dàá mi má bínú pé mo fìyà jẹ. Nuisance. Gbẹgbẹgbẹgbẹgbẹ. Aṣẹ́wó ojú, alágbèrè ara.
Má bínú, sir.
No, no, no problem. Ó ti yẹ ẹ, ó ti yẹ ẹ. Táìmù náà sọ fún àwọn fẹ́ parí ẹ̀.
Àwọn ní ká fáwọn 2 weeks, sir.
No problem.
Kílẹ̀ mú sàlẹ̀. Má ti fi kọ̀kọ́ sórí ètò àwọn àyànjú ẹ̀ níta.
Ìdẹ́kun, ṣé gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sínú ọ́fíìsì yìí ṣé kò tó àkíyèsí ṣá? Ẹ rí wàhálà burúkú tó ṣẹlẹ̀ ní ọ́fíìsì yìí ṣá.
Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ ṣé ọmọ ọ̀gá tí Mr. Tayo fún lóyún, ṣé kò tó àkíyèsí ni?
Ah, wá, kí ló kan àwa pẹ̀lú ọmọ ọ̀gá tí Táyọ̀ fún lóyún? Kí ló kàn wá?
Wọ́n ní pé aráalé rẹ̀ ẹ̀gbin kan, aráalé rẹ̀ ẹ̀gbin òkú púpọ̀ lẹ́gbin tó gún ikú wọn lé ikọ̀ wọ́n sí jí.
Ẹ̀gbin wà lára ẹ̀ báyìí. Ẹ̀gbin ò kan èmi ò tí ẹ̀gbin bá kan wá. Let me tell you something. Àti ṣẹ́bọ̀ àti ṣògùn bá ti wáyé báàrí láàárín. Ọlọ́run tí ó ti wà nínú àkọọ́lẹ̀ wípé Mr. Tayo ó máa fún ọmọ ọ̀gá lóyún. Ẹ wo bí ẹ̀dá kẹ́ni ẹ̀rọ tara yín.
Ọ̀rọ̀ yìí ti yé mi. Kí ni ìyàtọ̀ ọ̀nù ẹ̀yin méjèèjì? Kò sí yàtọ̀ ọ̀nù yín. Orí nǹkan tó bá jẹ́ iná ẹ̀yin ló ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ àgbà ọ́fíìsì yìí lọ ìwúrò gbòòrò.
Ọ̀dọ̀ mi fẹ́fẹ́ kọ́lé tọ̀dọ̀ mi àti ẹ̀ water colour ní kẹ́kọ̀ọ́.
Yo is a very good
Congratulations. Ọlọ́tí ló lọ gbé wáyẹ o, màá mú ọtí yóò síbí lónìí.